Èmi ló fi ìbọn dánwò. Èmi àtẹ́lẹwọ́ ò lè kọ̀ pé àtàpàkò lè kọ̀ bè. Adé afọ abẹ́fẹ́lẹ́ onígbàjámọ̀ tí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ sọ. Kedere lójú ẹja lómi, ìdẹ̀dẹ́ lójú alákan odò. Ilẹ̀ ilẹ̀
Ọba mi.
Ilẹ̀.
Èèwọ̀ òrìṣà, àgbóhowú tolú ọ̀rán, àdàgbà homo ní tó ṣe ìdúró gogo làbóṣù àwo, oṣù àwo kì í dùbúlà rẹ̀. Ó yá, gbéra sọ. Ibi tó ti bàyàn ọ̀dà yóò sọ jí.
Balógun ń bọ̀ lóde.
Mọ̀ ń bọ̀, mo sẹ̀ dé náà ni.
Ará àbò ń wọ́.
Ará àbòrò ni.
Ìbálòdò.
Ògbólógbò irin níjí nífẹ̀yìn lẹ́yìn kékeré, ọ̀rọ̀ gbọ̀dọ̀ ìfọ̀ níjí nífìwọ́ rẹ̀ fọ́ fèrè. Ògbólógbò ràwọ̀ níjí ní fojúkoṣò lálẹ́ dé ọ̀run. Akẹ́rẹ́ abẹ lórúkọ tá a pè kú ikú o.
Showing now on Okiki Premium TV.